Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ dímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà láti wá mójútó ọ̀rọ̀ ètò ààbò. Fún ìgbà kejì, iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ni wọ́n ti mú àdínkù bá owó epo pẹtrol. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti tẹsẹ̀ dúró nípa ti gbígba onídùúró ọba aládé kan nípa ti ìwà kan èyí tí ó wù. Wọ́n ti sọ di mímọ̀ wípé ọwọ́ òfin ló ti bá àwọn Fúlàní darandaran mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù ní ìpínlẹ̀ Benue. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe pásítọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà kan ni wọ́n ti jí gbé ní orílẹ̀-èdè South Africa tí wọ́n sì rí gbà padà lẹ́yìn tí wọ́n wọ̀yá àjà pẹ̀lú àwọn ajínigbé náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye ní ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ti fi orúkọ sílẹ̀ láti ra aṣọ́lé yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ojú ẹsẹ̀ máa padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá mójútó ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ látàrí àwọn ìwà ìkọlù tí àwọn agbésùmọ̀mí tí ń wáyé ní àwọn ìpínlẹ̀ bíi Plateau, Zamfara, Borno àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé nípẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gùnlé ìrìn àjò lọ sí orílẹ̀-èdè France ní ọjọ́ 2 oṣù tí a wà yìí, èyí tí ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí. Daniel Bwala, ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìkànsí ara ẹni, ló ti sọ di mímọ̀ pé ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bá lọ, àti wípé ó wà fún ìgbáradì ayẹyẹ àjọ̀dún kejì ti ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ní ọjọ́ òní ni Òbí ń fi sí ojú òpó abẹ́ ìfòtítà X rẹ̀ láti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti fẹ́ àmójútó lójú ẹsẹ̀ báyìí, ní pé òun rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti fi orílẹ̀-èdè àjèjì sílẹ̀ kó máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá tán ìṣòro ètò ààbò. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ààbò tó ṣe ojúlówó fún ẹ̀mí àti dúkìá wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń rí lásìkò yìí nípa ti ọ̀rọ̀ ètò ààbò kọ́ ni ó yẹ wọ́n. Iléeṣẹ́ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote ni wọ́n ti fi ọjọ́ òní mú àdínkù bá epo pẹtrol pẹ̀lú ìdá 25, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n ti já owó epo wálẹ̀ láti ₦835 per litre sí láti ₦865 per litre sí ₦835 per litre. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ló fi eléyìí tó gbogbo àwọn oníbàárà wọn létí ní òwúrọ̀ òní. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti mú àdínkù bá owó epo pẹtrol pẹ̀lú 30 náírà. Bí ẹ kò bá gbàgbé, nìkan bí ọjọ́ 6 sẹ́yìn ní iléeṣẹ́ Dangote tún mú àdínkù bá owó epo pẹtrol. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀, pẹ̀lú ìgbésẹ̀ yìí ni àwọn tí wọ́n jọ jẹ́ ẹni tí wọ́n ń bára wọn dòwò pọ̀ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti yẹ kí àwọn náà máa mú àdínkù bá ọ̀rọ̀ epo wọn lásìkò yìí. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ni ó yàtọ̀ sí ohun tí ó ń ṣẹlẹ̀ nípa ti ọjà àgbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àtúnṣe kan èyí tí wọ́n tún ṣe ṣáájú ní àjọ àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ Owó náírà fún epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò mú kí owó epo pẹtrol kó wálẹ̀, èyí tí ó sì ti ń fi ẹ̀kọ́ èyí tí ó sì fi wọ̀n lásìkò yìí nípa ti bí ó ti ṣe ń ṣẹlẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jókòó sí ìlú Ìbàdàn ni wọ́n ti fi ọjọ́ Ajé kọ̀ láti gba onídùúró àwọn ènìyàn méjì tí wọ́n kó pọ̀ pẹ̀lú Ọba Solomon Akínọlá, ẹni tí ń ṣe Olóko ti Oko ní ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìdígungbálẹ̀ àti ìwà ìgbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ènìyàn. Wọ́n ní àwọn méjì yìí ni wọ́n kọ̀ láti gba onídùúró wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, pẹ̀lú àwọn ènìyàn mìíràn tí wọ́n kó pẹ̀lú wọn. Adájọ́ tó jókòó ti ẹjọ́ náà ó ní àwọn ò ní lè tẹ̀síwájú mọ́ láti gba onídùúró ọba aládé àti àwọn méjì wọ̀nyí, látàrí pé wọ́n tuntun fi ìròyìn tó òun létí wípé àwọn méjèèjì yìí wọ́n ti lọ lọ́wọ́ sí ìwà ìkọlù sí àwọn èèyàn kan ní agbègbè kan ní ìlú Ìbàdàn. Torí náà ó wá pa á láṣẹ fún àwọn méjì náà láti lọ sí ibi tí ó jẹ́ ọgbà àtúwàṣe ní Àgọ́dì kí ẹjọ́ náà kó sì máa tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹnìkan tó ṣe olùtakò ní ilé ẹjọ́ lónìí ló sọ ọ́ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ìkọlù kan èyí tí ó ṣẹ̀ wáyé òun ló lọ́wọ́ àwọn afurasí méjì náà nínú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti pa á láṣẹ wípé kí wọ́n fi ọwọ́ òfin gbogbo gbé gbogbo àwọn èèyàn tí wọ́n bá mọ̀ sí ìwà náà kí ìdájọ́ òdodo lè lékè. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn afurasí darandaran agbésùmọ̀mí Fúlàní ni wọ́n ti fi ọwọ́ òfin gbé tí wọ́n jẹ́ mẹ́ta, èyí tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n lọ́wọ́ sí ìkọlù kan tó wáyé ní Òtòbí ní ìjọba ìbílẹ̀ Òtúpò ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti sọ ènìyàn 11 di èrò ọ̀nà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà, Achi Aliya, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú òní lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Makurdi. Níbẹ̀ ni ó ti fi èròǹgbà ìbánikẹ́dùn hàn lórí ìwà ìdàlúrú tí ó sì rọ àwọn àjọ elétò ààbò láti fi kún ìgbìyànjú wọn nípa ti ojúṣe wọn lórí ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú. Ẹni tí ń ṣe gómìnà Àlíyà wá sọ mọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà lórí ètò ààbò Nuhu Ribadu ló ṣèlérí láti fi àwọn ọmọ ogun ránṣẹ́ sí ìpínlẹ̀ Benue láti dẹ́kun irúfẹ́ ìwà ìdàlúrú yìí èyí tí ó ń wáyé ní agbègbè náà. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ lákòótán wípé ìṣèjọba rẹ̀ ni wọn yóò jáwé sóbì nípa ti ọ̀rọ̀ ètò ààbò láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ará bíyìí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tí ń ṣe pásítọ̀ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti jí gbé lójú ìbọn lásìkò tí ó ń ṣe ìwàásù lọ́sẹ̀ tí ó kọjá ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe pásítọ̀ yìí ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ tí wọ́n sì rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé yìí, níbi tí àwọn ajínigbé ti wọ̀yájà pẹ̀lú àwọn ọlọ́pàá ni wọ́n ti ṣekú pa àwọn ajínigbé mẹ́ta, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní òní. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè South Africa fi léde, wọ́n ní lójú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ti tọpinpin àwọn ajínigbé yìí tí àwọn sì tọpinpin wọn dé ilé kan tí wọ́n ń sá lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n sọ di mímọ̀ pé níbẹ̀ ni àwọn ti wọ̀yájà pẹ̀lú àwọn ajínigbé yìí tí àwọn fi mú àwọn mẹ́ta balẹ̀ tí àwọn sì rí pásítọ̀ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú ìwà yìí ló ti sọ bí wọ́n ṣe ń gbé orí fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè South Africa àti wípé ó ti ṣí ojú wọn sí àwọn ìwà ìjínigbé èyí tí ó fi máa wọ́pọ̀ ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé pásítọ̀ Sofenian yìí òun ni ó wà lábẹ́ ètò ìlera báyìí tó ń gba ìtọ́jú lọ́wọ́. Ìgbàgbọ́ wà wípé láìpẹ́ yóò lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Maduka Okoye, ní ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ti fi orúkọ sílẹ̀ láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Okoye, ẹni tí tó ti gbinlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ń ṣojú fún lórílẹ̀-èdè Italy, Udinese, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ aṣọ́lé àkọ́kọ́ fún wọn. Ní báyìí ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi AC Milan ni wọ́n kọ́kọ́ fi orúkọ sílẹ̀ fún aṣọ́lé yìí, ṣùgbọ́n lásìkò yìí ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ni wọ́n ti léwájú láti ra agbábọ́ọ̀lù yìí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Okoye, ẹni tí ń ṣe aṣọ́lé tí ó ti pa ilé rẹ̀ mọ́ fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ni ó ti ní àdéhùn ọdún 3 tó kù nínú àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese. Bí ẹ kò bá gbàgbé, látinú ikọ̀ agbábọ́ọ̀lù Watford ní ọdún 2 sẹ́yìn ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Udinese lórílẹ̀‐èdè Italy. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹgbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, ló ti rọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè wálé láti wá mójútó ètò ààbò. Lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ní ó tuntun mú àdínkù bá owó epo pẹtrol. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti tẹ̀sẹ̀ dúró nípa gbígba onídùúró ọba aládé kan àti àwọn èèyàn méjì látàrí ìwà ìdígunbalẹ̀ àti ìgbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu ènìyàn. Ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ti tó àwọn afurasí Fúlàní darandaran mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìkọlù tí ń wáyé ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, pásítọ̀ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ajínigbé jí gbé lórílẹ̀-èdè South Africa, tí wọ́n sì rí gbà padà lẹ́yìn tí wọ́n wọ̀yájà ìbọn pẹ̀lú àwọn ajínigbé náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye ní ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ti nawọ́ sókè láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan oníṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.